Rí tó bá lóbìnrin lẹ́gbẹ̀ẹ́, àbúrò ni, ìyàwó ni, ọ̀rẹ́ ni, anybody tó bá jọ́bìnrin lẹ́gbẹ̀ẹ́, tó bá ti rí i pé ó ti ń dún àfojúdi, ó ti ń ṣiṣẹ́ akọ, ó ti ń wò bọ̀bọ̀bọ̀ jù, ó ti mú iṣẹ́ tó yẹ pé ọmọkùnrin máa ṣe gan tó máa káyà sókè, ó ti mú lókùnkúndùn, ó ti mú iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, fura sí ìsádà kó máa deal pẹ̀lú depression, kó máa try láti máa fight ẹ̀, kó máa try láti máa find fit pé I have to survive. Ìkọ̀kọ̀ tí ń gbóná mọ́, check ẹ̀, torí tá a bá máa wí, tá a bá máa fọ̀, àgàgà yín pick me women yìí lè máa ní ẹ téèyàn bá jèrè ọkọ yàn á jèrè ọmọ. Kọjú fọkọlẹ̀, kọjú síṣẹ́, kó kọjú sọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó kọjú síṣẹ́, tó kọjú sí ọmọ, tó difficult nínú ọpọlọ wọn láti adjust, tó ti wà mesmerized mentally, wèrè lẹ́sọ̀ wọn dà last last. Ẹ wá náà, ọmọ ti dàgbà, àwọn ọmọ yẹn ti pé mẹ́rin, wọ́n ti dàgbà, kí ló tún wá kiri? Mid age crisis yẹn gan lọ́pọ̀lọpọ̀ obìnrin máa ń reminisce lórí ibi tó ti pa kọjá. Àsìkò tíyàn máa ń rò pé níbo ni mò ń bá lọ, níbo ni mo ti ń bọ̀, àsìkò tára máa ń jáyàn jẹ nìyẹn. Àsìkò tíyàn máa wò pé kí leléyìí nínú ayé mi, àsìkò ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ ọkùnrin máa ń jọ monkey lójú ìyàwó ẹ̀. Ọkùnrin tó bá dẹ̀ ti wùwà burúkú séèyàn, àsìkò tíyàn máa ń wò báyìí pé kí leléyìí nìyẹn. Tọkùnrin yẹn bá fọ ọkọ yẹn lára báyìí, àdàbí ìpara yẹn fẹ́ máa gbiná ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, torí tóbi bá kọ́kọ́ marry láwọn ọmọ tó yẹ pé ẹ ti confuse ọpọlọ wọn, tó bá jáde, ọkọ mi ṣe báyìí, ẹ máa ní bákùnrin ṣe ń ṣe nìyẹn. Ah, bàbá bàbá gbogbo ayé ni. Ẹ máa dọpọlọ wọn rú, wọ́n máa jà kí marriage lè dúró, kí marriage lè ṣe kíníkan kíníkan. Obìnrin ò ever forgive cheating. You can't cheat on your wife and still get her feelings back. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń rọ́jú ni. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń báyàwó yín sùn tó jẹ́ pé ọkọ ò sí ń bẹ̀. Obìnrin máa ń fi ọkàn dóko ni. Ọ̀pọ̀lọpọ̀ kò ń fi ringing tone tí ò dẹ́mi wọn, wọ́n fi ń dá yín lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti dàbí ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ẹ ti dàbí àgùntàn jẹmọ̀jẹmọ̀, ẹ dàbí bingo, ẹ dàbí ẹ mọ́. Ẹ dẹ̀ máa believe it's a man's world. I'm a man, mo ti bẹ́ẹ̀ now, one mistake ni is a normal thing. Kò normal. In marriage, you have to be intentional. If you're not ready for marriage, don't go into marriage to mess with those people. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti ba ayé àwọn ìyàwó yín jẹ́ tó yẹ pé àti tọ́ ọmọ gan ó di ìṣòro fún wọn. Tẹ́ bá dẹ̀ tì ní, tẹ́ bá sọ fún wọn pé kọjú mọ́ṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tó bá ti kọjú mọ́ṣẹ́, tó bá ti kọjú mọ́mọ́, wọ́n máa já sódì, wọ́n máa hate ọkùnrin yẹn bíi kọ́pa ni. Ẹni tó bá wà nílé ọkọ at that time tó ti ń wù pé kó dóko, ó better pé kó kúrò ńbẹ̀ dà pé kó wà ńbẹ̀, torí majority àwọn obìnrin yẹn, tọkùnrin bá ti cheat lórí wọn, tó bá dé age yẹn, tí ọkùnrin ò bá change, tọkùnrin yẹn sì wà bent on that thing, ó dẹ̀ máa take time kó tó di pé obìnrin yẹn heal, kó tó di pé ó dúró. But once tó bá ti múṣẹ́ lókùnkúndùn, tó bá ti ń derive joy, ẹ mọ̀ kóun lè tún wá lọ ṣe corporate ọmọ ọ̀dọ̀ tó ń bá wọn tó ń ṣe international errand, kí ló dùn tó yìí ni? Wọ́n ti fowó ba lò, ẹnu ti fẹ̀, ó ti já, ó ti mọ̀ nǹkan tó ń pè nífẹ̀ẹ́, ó mọ̀ nǹkan káwọn èèyàn wá kọ́kọ́ wá fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ derive their joy in music, meet people. They will even admire other men báyìí pé eléyìí ò bá lè jọkọ mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa wá ṣìwàwù. Òun ni mo sọ pé wọ́n á dá fojú di. Ẹ máa rò ó from the aspect pé ẹni tó ń ṣe tó ń tí kìíní yà happen sí, ẹlẹ́run ara ni, ó dúró náà. Mo wo interview ẹ̀kan tó sọ yìí pé "I will never leave my husband." Òun ló tọ̀ sẹ̀ náà. "I will never leave my husband no matter what." Nǹkan kan tẹ́bẹ̀ yẹn ẹ̀wọ̀n yẹn bá sọ, èmi ò mind. Ibi tó ti fuck up nìyẹn. Tó bá ti ń sọ fọkùnrin báyìí pé "I can never leave you no matter what, I will stand by you, kò sẹ́ni tó lè yà wá," ó máa fi mú ẹ fọ́n fèrè. Ó ti mọ̀ pé ò ní lè lọ, ó ti mọ̀ pé cannot go ní. Once tọkùnrin bá ti mọ̀ pé ìyàwó mi ò ní lè lọ, cannot go ní, that is when they enter into thing. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó yín dẹ̀ wà pẹ̀lú yín bẹ́ẹ̀ yẹn náà tó yẹ pé cannot go ní, wọ́n wà bẹ́ẹ̀ bí kẹ́gan ọmọ náà ni. Ìwọ tó dẹ̀ yí wò mí, tíyàwó ẹ̀ ṣì ń wò pé òde change, jẹ́ ká jọ wà papọ̀ yìí máa bẹ́ kiri. You can't eat your cake and have it. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ bá ti gbé ní mid age crisis ẹ̀ lọ́wọ́ wá plan B. Plan B máa jẹ́ ká ṣòfò nú ayé ni. Òun lẹ kúkú ti rí yẹn, wọ́n fi mú yín fọ́ fèrè ni. Why don't you take care of your plan A and do your life properly? There are things you don't do in marriage. Ká Áfíríkà náà máa ti gbé kádàrá òṣì wá, kádàrá tí yóò máa wọ òyìnbó, kádàrá tí Áfíríkà ló máa mú ìyàwó méjì mọ̀ yẹn mẹ́ta. Ègún ló ń bá yín jà tèpè. Ẹlòmí, àwọn bàbá làbàbí àti fara kó ègún àtèpè, wọ́n á ti ṣépè fún wọn pé àwọn gbọ́ ọmọ tó bá jáde ní lineage yẹn tó jọkùnrin o, tó bá ti fẹ́ yàwó méjì, yàwó mẹ́ta, bá yé wọn ò ní tòrò. Ló máa mẹ́lòmíì tó yẹ pé wọ́n máa dífá débẹ̀.
Ọlọ́run tó ní mẹ́ olóhùn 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 ó ní kẹ́ máa rántí pé òun nìkan lọ́ba déédéé, kò sẹ́ni tó lè ṣe déédéé. Ẹ̀dẹ̀ ń kó gbogbo wọn ní kínní àmàlà àwọn ọkùnrin tó máa jáde tó máa ní ẹ kò máa tà. Ọkùnrin ẹ bá ti rọ́kùnrin tó ń jáde tó ti wá ń support pé ẹ kò máa tà, a máa ṣe kínní kan, ọkùnrin lè ṣe kan tó bá wùn, wèrè fẹ́ máa mú yín dóni o. Ó lè ti mọ̀ pé ẹ̀yin obìnrin múgùn nìyí, ẹ máa like ọkùnrin tó bá ń support orúkọ bẹ́ẹ̀ yá tún mú wọn dó ṣáàkì. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ìyàwó ẹ̀ tó ní sílé, múnú ẹ̀ dùn. Don't just believe you can cheat on her and she will remain the same thing. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń cheat on your wives, because many times ọ̀rọ̀ ẹni tá à ń sọ yìí la gbọ́ nìbàdàn kínní kan, ẹni kò ti mọ̀ bẹ́ẹ̀ kó tó di pé toast ẹ̀. Mélòó nínú wa tá à ń pariwo parí red flag? Ọjọ́ òkùnkùn níjọ́ ẹ lọ. Àìmọye green flag tí yàn máa rí tó yẹ pé tó bá nínú ìgbéyàwó báyìí, á change sí red flag mú ẹ lọ́wọ́, tó máa máa bèrè pé á change sí red banner gan tó ní mọ̀bí tó máa gbà. Orí màá ní kọ́nà jọ nínú ọlálẹ̀ kọ́kọ́ báyìí káwọn ọmọ wa ṣorí gbé. Gbogbo yín tẹ́ ní káwọn ọmọbìnrin máa gbàgbàkúgbà, ọ̀pọ̀lọpọ̀ yín ló bẹ́ ọmọbìnrin tẹ́ gbàdúrà kan ṣerú ẹ̀ fún àwọn ọmọbìnrin ìmí ìkẹrẹ. Wọ́n ti lọ́pọlọ yín pọ̀ ẹ̀ mind náà, ẹ máa máa force àwọn ọmọ yín sí di wèrè ni. Ẹ wá sọ ilé ọkọ di rádaràda, ẹ wá jẹ́ kí àwọn ìyàwó lè kọ́kọ́ máa bully wọn. Bully ti pọ̀ jù lórí ọmọdé yìí. Ẹ ó ṣàtìní kó tó fẹ́ bẹ́ẹ̀, ẹ ṣàtìní dédé kó tó fẹ́ bẹ́ẹ̀, ibẹ̀ lọkùnrin ṣe máa máa ṣe lórí àwọn ìyàwó lẹ̀ ti bully wọn jù. Ìyà ń jẹ wọ́n, wọ́n lẹ́yìn jókòó síbẹ̀. Ẹ̀yin tẹ́ sọ pé ìyà ń jẹ wọ́n náà ń jókòó síbẹ̀, àwọn náà sọ pé àwọn fẹ́ kúrò ń bẹ̀, ìṣẹ̀ tó sọ pé kí ló ń kúrò fún wọn ṣe jókòó bẹ́ẹ̀. Ẹ jọ sọ lè tẹ̀yìn lọ́rùn ṣá. Mo ń sọ fún ẹ̀wọ̀n tó wo má máa jojú ayé ayé màmá ń tìyàn pa ni. Máa ṣe nǹkan tó máa please ẹ, tó máa fún ẹ láyọ̀, màá ní kó ṣe, kò máa ṣe dúọ̀dá àfíà. Yàtọ̀ sí náà máa ní ẹ ṣọ́nù ẹni ẹ a máa sọ bẹ́ẹ̀ náà. Yàtọ̀ sí nínú nǹkan tó yàn fi ń nàyàn ojú yẹn lọ o. Ìgbà tí mo fẹ́ dàgbọ́n pé Leo ni woman yẹn, àwọn Leo wọ́n lè fi gbogbo ayé wọn fọkùnrin, wọ́n lè yóò fẹ́ bó ṣe jálá kíkanjú tó nínú nǹkan mi, ìfẹ́ ló máa ń fuck wọn up. Wọ́n lè love ẹ dákú, but tó bá give up lórí ẹni yẹn, final nìyẹn. Tó bá gbọ́, ó ti lọ, sọ bẹ́ẹ̀ ló ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ níyàwó tó da tẹ̀ máa ń sọ wọ́n di beast. Most of àwọn obìnrin tó ń jáde wá dìdàkudà yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ sọ wọ́n di beast. But you won't want to point to the fact that these men are actually making ruining the lives and mental health of these women. Ẹ máa máa support, ẹ máa ní pé wọ́n ti rí wọn bẹ́ẹ̀. Bẹ́tọ̀dẹ̀ wà rí wèrè, bẹ́tọ̀dẹ̀ wà fẹ́ wèrè, ṣé wèrè ò gbọ́dọ̀ change? Tí n bá rí ẹni comment section mi tó wá lọ comment sí pé olórí yà supporting kìnnìkan kìnnìkan, tí mo bá mọ kó tó ní pé mo ṣe sí blocking, máa kọ́kọ́ fi pè dá ẹ lọ́la. Wò mí dáadáa, ọ̀rọ̀ yín bí mi nínú o, jẹ́ kó rí lọ pé máa comment òṣì síbí o. Waka pass tí o bá tẹ́ lọ́rùn, ire o. Kó ní kálukú lọ sùn, kẹ́ lọ tọ́jú ilé yín, kẹ́ get out kó lójú títì rádàrá dá.
Nǹkan tí olórí àṣírí sọ ìwọ náà ni mo sọ pé once a woman's mind is made up, there is nothing you can do. Tó bá ti fi ojú sí iṣẹ́. There are some things that husbands will do, they will think that, oh, they will get away with it. Some people do not forgive and forget though. Gbogbo nǹkan tó ń ṣe fún wọn yẹn, wọ́n fi sọ́wọ́ òsì wọn, wọn ò dẹ̀ fi jẹun. They will wait for you to the point where they will be able to fend for themselves, where they will be able to spend money on themselves. Ẹ̀hẹ́n, nísìnyí pé tẹ́lẹ̀ kò ṣiṣẹ́, housewife ló ń ṣe, so she doesn't really have her own money. But now iṣẹ́ tẹ́ pé ọkùnrin mi gan ò lè ṣe, iṣẹ́ driving job àwọn ọkùnrin mi ò lè ṣe, máa ṣe international errands girl fáwọn èèyàn. Of course she's meeting a lot of people, she's made money, so ojú ẹ̀, of course ojú ẹ̀ ti wà ń tà. Eh? Imagine you are in a house that a husband does not even care, he's always cheating and cheating and cheating. Eh? Then you've been hoping that this person will change, but the person did not change. Ẹ̀hẹ́n, òun náà ti wá opportunity tí ẹ̀ ń ṣe, owó ti wà lọ́wọ́ ẹ̀, so she can do and undo. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So àwọn èèyàn tó ní pé àwọn ọmọ ẹ ti dàgbà, she should stay, kò sí kankan ta. Well, nǹkan wà ń ta o, I'm telling you. She can decide to be a single mother. She can decide not to even get married to anybody again. Though it's not nice that she has four children and she's flaunting Malaika and all of that, but tóbìnrin mi wá sọ nǹkan tí ọkọ òun ti ṣe fóun nínú marriage, ah, ẹ ní pé yes, kudos to you. Ẹ sọ pé yes, because a lot of women tẹ́ pé wọ́n rẹ̀ kẹ́ ọkọ wọn ní bó ṣe wà yẹn. Èmi kọ́ mo lè sọ pé mo wà ní among those women that is waiting patiently to have my own money and then deal with, show them shege pepper. It's not all men that cheat, but some men, the shege they will show you inside marriage, especially when you don't have your own money. Well, now they go from so really that's why I'm not really blaming her. The only thing I really like that she did was putting that picture, that WhatsApp picture.
Of Malaika and her. Ah, no, no, it's wrong, it's wrong. Well, it is well. Tọ́lọ́run bá lè bá wọn yanjú ẹ̀, fine. If not, ah, it is well. Triple M says, "I swear my mind is not with him again." A lot of people that are in marriage that they are just doing roommates or they are just doing because of the children. Let's just stay. Let's just stay. So many women will leave their marriage today if they have a source of income that would sustain them and sustain their children. A lot of women will leave. I'm telling you. Omoti says, "Hello, this is what I'm passing through. I'm just waiting for the right time. May God give me good health." Maybe you see, she's waiting for the right time. May God give us good health and long life. Ayobami will see shege. Shebi you see, shebi you hear. Do you get? You see how many of us are waiting for the right time here? Kiss my comment. A lot of men, you will be telling them that this thing that you are doing, I don't like it. This thing that you are doing, I don't. They will not listen. When you now start your own, they will now say, "Ah, she's a bad wife." The things that you are doing, we are keeping it like this. We are not forgetting. Especially cheating. It is well. Some women will go outside, they'll go and bring disease for their wife outside. Oh, Martin said, fact about everything, no person deserves to be cheated on. Once trust is broken, it takes God to bring it back. In marriage, you have to be intentional. Thank you, ma'am. Kola Sikiri says, some depression is real o. Even myself no get joy. Like, exactly, a lot of women that are going through depression, but they just don't. Some people just don't. It's not like they don't have suicidal thought, but they're just thinking of so many things, their children, their family, and everything. And just be like, "Okay, I'll keep enjoying it." But those things keep piling up. And the depression keeps lasting longer and lasting longer. And then when they have the chance to break out from that place, omo, I'm sure any shege o. Back, Pro Beauty says, "This is my first time commenting on your post, Mama. Pẹ̀lú àtìlẹ́yìn Ànábì wa Ànábì Muhammad, ayọ̀ yóò ní dìbàjẹ́." Temi says, "Mommy, I forever love you. How can I like this video a million times? You will not buy your mommy." Oh, may God help us marry the men. Exactly what I'm going through now that I face my work and children. They turn me to a bad person. That's why they say, "Oh, she's a bad wife." When you no longer have to rely on them again, when you can do things on your own, you don't have to, that's when they say you're a bad wife. But when he was doing his own, they did not know that he was a bad husband. And people like that, they are usually very gentle. People will say, "Ah, no, he didn't do that. He can't do that." And it's like they can do more than that. Oh, it is your Madam Mashi. You really say what I'm facing. Depression. Made us face our work without minding what people say. Mine is not dating outside, but choose first. Kate says, "She's going to be my mother in my next life. She's loaded with so much wisdom. I hear you, Mama. Mommy, this is my story. God bless you." Like, a lot of women come outside to tell you the things that they are facing in their marriage. Not necessarily beating, not necessarily physical abuse, but so many things that you'll be wondering, and they will take it with levity. Those men will take it with levity. And then you're telling them that this thing, it means a lot to me. It does this to me. But they don't pay attention. It is when it is too late, they'll now say, "Yeah, nah, I will change." No, it's already too late. I've made up my mind. Eh? I made up my mind. Some people are just there for just be there for my children. That's just it. My brother said, I said it all. I no even blame that woman. I'm telling you. You can't judge her too much. You can't blame her too much. Exactly. May your life not be cut short, ma'am. Amen. Amen. Gba more wisdom. God bless you, ma. Ọpọlọ yóò níjọba mi o. My listeners, so don't forget to like, to share, to subscribe. Thank you for listening. See you some other time. Bye.